Òyìgìyìgì Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá mi, gbogbo àgbáyé ìbá móríkì rẹ. Báwo ni Olúwa ìbá ṣe dùn tó? Òyìgìyìgì Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá mi, gbogbo àgbáyé ìbá móríkì rẹ. Báwo ni Olúwa ìbá ṣe dùn tó? Ẹ̀yin lẹ dá mi o, ẹ̀yin lẹ wò mí o, ẹ̀yin lẹ pèsè fún mi o, ẹ̀yin lẹ ń dáàbò bò mí. Òyìgìyìgì Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá mi, gbogbo àgbáyé ìbá móríkì rẹ. Báwo ni Olúwa ìbá ṣe dùn tó? Ìbá jẹ́ pé ọmọ aráyé mọ̀ o, ìbá jẹ́ pé ọmọ aráyé ń tẹ́tí sílẹ̀ o, ìbá jẹ́ pé ọmọ aráyé ń gbọ́ ìmọ̀ràn, ìbá jẹ́ pé ọmọ aráyé ń sìn Olúwa, wọ́n ń sìn rẹ̀, wọ́n ń gbọ́ rẹ̀. Ǹjẹ́ tí wọ́n bá mọ̀ wípé o, ẹ̀yin lọ́lọ́run wa, ẹ̀yin ni ààbò wa. Òyìgìyìgì Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá móríkì rẹ. Báwo ni Olúwa ìbá ṣe dùn tó? A dúpẹ́ fún ọjọ́ ìní, a dúpẹ́ fún ẹ̀mí, a dúpẹ́ Olúwa. Olúwa, ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn ní orúkọ Jésù Kristi Olúwa. Àmín, àmín lórúkọ Jésù.